Aláròye máa wí o.
Ìjọba ti ṣàgbékalẹ̀ àwọn ọmọ ogun fáwọn àgbẹ̀. Oríire ńlá dé bá ètò ọ̀gbìn àtàwọn àgbẹ̀ ilé wa pẹ̀lú bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ti bá wọn wá ọ̀nà àbáyọ sí ọ̀rọ̀ ètò ààbò tó ń dí iṣẹ́ wọn lọ́wọ́. Ìpínlẹ̀ 19 ní ìjọba ti kó àwọn ọmọ ogun tó ń dáàbò bo oko bíi 10,000 tí wọ́n pè ní Agro Rangers lọ láti máa dáàbò bo àwọn àgbẹ̀ ibẹ̀. Iléeṣẹ́ ọmọ ogun ààbò ara ẹni làbò ìlú, Nigerian Security and Civil Defence Corps, NSCDC, níjọba àpapọ̀ gbé iṣẹ́ náà lé lọ́wọ́. Wọ́n níjọba ń ṣe èyí láti mú àdínkù bá wàhálà àwọn agbébọn àti agbésùmọ̀mí tó ń da àwọn àgbẹ̀ láàmú, tó sì ti mú kí oúnjẹ gbówó lórí káàkiri orílẹ̀-èdè wa. Olùṣègùn Dàda, tí í ṣe agbẹnusọ ààrẹ lórí ọ̀rọ̀ ìròyìn, ló fi ọ̀rọ̀ yìí síta lórí ayélujára. Ó ní àwọn ọmọ ogun tó ń dáàbò bo àwọn àgbẹ̀ ọ̀hún, ìyẹn Agro Rangers, jẹ́ ìfọwọ́sowọ́pọ̀ láàrin iléeṣẹ́ elétò ọ̀gbìn àtàwọn Civil Defence, àti pé iṣẹ́ wọn ni láti máa dáàbò bo inú oko àwọn àgbẹ̀, nǹkan ọ̀gbìn wọn àti àwọn àgbẹ̀ fúnra wọn lọ́wọ́ àwọn darandaran. Gẹ́gẹ́ bó ṣe wí, ó ní gẹ́gẹ́ bí ètò láti mú kí oúnjẹ pọ̀ yanturu ní apá àríwá àti àwọn ibòmíì lórílẹ̀‐èdè yìí, ìjọba àpapọ̀ ti gba ọ̀dọ̀ àwọn àjọ Civil Defence lọ. Wọ́n ti kó àwọn ọmọ ogun wọn, wọ́n pè wọ́n ní Agro Rangers, wọ́n sì lé ní 10,000. Àwọn ìpínlẹ̀ 19 àti olú ìlú ilẹ̀ wa ni wọ́n kó wọn sí. Lára àwọn nǹkan tí wọn yóò máa ṣe ni láti dáàbò bo inú oko àtàwọn àgbẹ̀, kí wọ́n sì tún dá sí aáwọ̀ yòówù tó bá wáyé láàrin àwọn àgbẹ̀ àti darandaran, àti láti dènà bíba oko àti irè oko jẹ́. Nígbà tí ọ̀rọ̀ ọ̀wọ́ngógó oúnjẹ jẹ́ ọ̀kan lára wàhálà tí orílẹ̀-èdè yìí ń kojú báyìí, ogun tó ti ń ja ilẹ̀ Nàìjíríà tipẹ́ ní ọ̀rọ̀ ètò ààbò jẹ́. Ìfọwọ́sowọ́pọ̀ láàrin àjọ Civil Defence àti iléeṣẹ́ ètò ọ̀gbìn ìjọba àpapọ̀ yìí ní a rò pé yóò yanjú ọ̀pọ̀ ìṣòro táwọn àgbẹ̀ ń kojú káàkiri orílẹ̀-èdè wa. Ìdásílẹ̀ ọmọ ogun Agro Rangers yìí ló wáyé látara ètò tíjọba àpapọ̀ tí ọwọ́ àwọn ìgbìmọ̀ tó ń rí sí ètò ọrọ̀ ajé, National Economic Council, gbèrò rẹ̀ nínú oṣù kejì ọdún yìí lójúnà àti lè wá ojútùú sí ọ̀rọ̀ ètò ààbò kí ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ tí ìjọba àpapọ̀ ń sọ tó wá sí ìmúṣẹ. Ó sọ̀rọ̀ síwájú sí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbẹ̀, pàápàá lápá àríwá orílẹ̀-èdè yìí, ní ọ̀rọ̀ ètò ààbò ti lé kúrò nínú oko wọn, èyí tó ṣokùnfà bí kò ṣe sí oúnjẹ láàrin ìlú, tí ìwọ̀nba èyí tó wà nínú ìlú sì wọ́n bí ojú. Bákan náà ló tún fi kún un pé àwọn ti ṣetán láti kó ohun èlò iṣẹ́ àgbẹ̀ ìgbàlódé tó tó 5,000 sílẹ̀ gẹ́gẹ́ bí èròǹgbà ààrẹ Tinubu láti rí i dájú pé oúnjẹ pọ̀ lọ́pọ̀lọpọ̀ yanturu káàkiri ibi gbogbo lórílẹ̀‐èdè wa. Mọ́nísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.